Wọ́n gbé dání. Àwọn tó dúdú yẹn, irin ló wà ńbẹ̀.
Bó ṣe wúwo yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú bí eléyìí náà ṣe wúwo.
Bẹ́ẹ̀ ni, torí pé irin ni, irin máa ń wúwo.
Yàtọ̀ sí àwọn irin tá à ń rà ní ọjà lónìí.
Bẹ́ẹ̀ ni, fúlẹ́fúlẹ́ lẹ́ ń rà. In fact, ìwádìí mi fi hàn wípé ilé ẹ̀wọ̀n tí wọ́n kọ́kọ́ dá sílẹ̀ nílùú Ilé-Ifẹ̀ tá ń pè nílé Láàgẹ́, àwọn bàbá wa tó ń darin tí wọ́n rí irin tútù lọ́wọ́ ẹ̀, òní wọ́n kọ́kọ́ tì mọ́lé ńbẹ̀. Òun náà sì ṣe pa wá.
Bẹ́ẹ̀ ni, àpáta ńlá yẹn.
Àpáta ńlá yẹn. Ìgbà tí àwa wo tí wọ́n kọ yẹn pẹ̀lú Yorùbá álífábẹ́ẹ̀tì Odùduwà tó gbé lọ́wọ́, ó ṣètúmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá yá o, ẹ kúrò níbí o, ẹ lọ síbòmíì. Ẹ sì di pé 1939 ni wọ́n kúrò níbẹ̀ yẹn, ni wọ́n bọ́ sísàlẹ̀. Kí ló jẹ́ pé wọ́n á ń sin òòṣà? Kò sí òòṣà kankan tí Yorùbá ń sìn. À ń ṣàpọ́nlé fáwọn baba ńlá wa ni. Tí a bá sọ pé Ọbàtálá, à ń wo ohun tó Ọbàtálá ṣe lótùúfẹ̀ ní. Tá a bá wo Oòduà, ohun tó Oòduà ṣe lótùúfẹ̀ ní. Àpọ́nlé ẹ̀ là ń ṣe fún wọn. Kí ló dé tó bá di on 25, a máa ṣe ọjọ́ bíi Kérésì, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá di ìgbà kan, à ń ṣe Mọ̀lúd Nàbíù. Kí là ń ṣe? Bó ti rí fún àwọn baba ńlá wa náà nìyẹn. À ń rántí wọn fún iṣẹ́ rere tí wọ́n ṣe. Nítorí náà, ká làwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, wọ́n rántí pé ọ̀la ń bọ̀, ẹ̀san ń bọ̀, àwọn náà á lè ṣe rere, ká lè sọ wọ́n di òòṣà. Ṣùgbọ́n wọn ò rántí ọ̀la, wọn ò rántí ibi tí wọ́n ti wá, wọ́n rántí tàwọn nìkan. Wọ́n sì mọ̀ pọ́rọ̀ tá à ń kó jọ yìí, jọ àbá ti fojú dé Ló palẹ̀, ló parí.
ládàálẹ̀.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wàrà spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Gixmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19. Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Yorùbá tí ń láǹfààní àti wo ìkànnì Yorùbá Gidi TV ní wákàtí yìí. Ẹlẹ́mbẹ̀ún ọ̀dẹ̀ òdùnbí, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ yín gbà gbogbo wípé ẹ ṣeun fún ìfẹ́ tẹ ẹ ní sí wa, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wètò ẹni. Lónìí, á tún jọ máa jíròrò lórí n tí ó ní í ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ àti ilẹ̀ Yorùbá, torí pé mo ní ọ̀jọ̀gbọ́n lórí ètò yìí tájọ máa tàkúrọ̀sọ. Awalẹ̀ pìtàn ni wọ́n, Ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn ti inú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ojúmọ́ o.
Yes, sir.
Ẹ kú ìrìn o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun wa, yóò mọ̀jú wa ṣe.
Àmín.
Àwọn alálẹ̀ wọ́n máa tì wá lẹ́yìn.
Àṣẹ o.
Elédùà ò ní fi wá lẹ̀ o.
Àṣẹ.
Ohun tí a bá ń ṣe yóò mọ̀jú ṣe.
Àṣẹ.
Ohun tí a bá ń sọ, àwọn alálẹ̀ ó gbà á. Wọ́n ó fi ohùn wa ṣe ti dùndún, wọn ò ní fi ṣe tẹ̀fọ́n o.
Àṣẹ.
Torí ohun ẹ̀fọn láyé ń kọ̀, ayé ìkọ̀ ohun dùndún. Ohùn wa yóò máa jẹ́ ti dùndún.
Àṣẹ.
Ẹ̀sìn, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú, yóò máa jú wa ṣe.
Àṣẹ o. Pẹ̀lú ẹ̀ka ẹ̀kọ́ tí ẹ wà,
Bẹ́ẹ̀ni.
tí ẹ ti jí ọ̀jọ̀gbọ́n, tẹ́ ẹ tún ti ń ṣiṣẹ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ẹ kún fún ọ̀pọ̀ ìmọ̀ àti ìrírí nítorí ìrìn àjò káàkiri sáwọn orílẹ̀-èdè tẹ́ ẹ ti ṣiṣẹ́ ìwádìí lọ àti èyí tẹ́ ẹ ti ṣe nílẹ̀ bàbá yín níbí yìí Gẹ́gẹ́ bí awalẹ̀pìtàn táwọn èèyàn ń pè ní Archaeologist.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Archaeology. Bẹ́ẹ̀ni.
Ẹ já wá ti bí ìbẹ̀rẹ̀.
Ok o.
A máa ń gbọ́ wọn á sọ pé Yorùbá, ẹ̀yà tó dàgbà jù, tó ti pẹ́, tó nímọ̀, tó lóye, tó lọ́gbọ́n inú ni a jẹ́. Ọ̀jọ̀gbọ́n, èyí ti rí tí ọgbọ́n, ìmọ̀, Òye àtagbára tí ìran Yorùbá ní tí ò ṣe ti gbé wa dìde kọjá bí a wà yìí, tó fi jẹ́ pé àwọn aláwọ̀ funfun wọ́n tún sì ń jẹ́ olúborí ní gbogbo ọ̀nà?
Ẹ ṣeun. Wọ́n ní tí ẹ bá fẹ́ pa ìlú kan àbí orílẹ̀-èdè kan run, ẹ gba àwọn nǹkan kan lọ́wọ́ wọn, ẹ gba èdè wọn, ẹ gba àṣà wọn, ẹ gba ẹ̀sìn wọn, ẹ gba ohun tí wọ́n ní lọ́wọ́, ẹ ti sọ wọ́n dahoro. Ohun tó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè Yorùbá nìyẹn, torí pé látijọ́ àwọn baba ńlá wa wọ́n ṣe takuntakun. Àwọn baba ńlá wa onímọ̀ ẹ̀rọ ni wọ́n, àwọn òjìmì nínú bá a ṣe ń kọ́lé, bá a ṣe ń ṣe ohun gbogbo ni àwọn baba wa, nítorí pé àwọn nǹkan tá a ti rí, tá a ti wú ńlẹ̀ gẹ́gẹ́ bí awúlẹ̀wátàn, ó fi hàn wá wípé àwọn baba wa ọpọlọ wọn pé dáadáa, wọ́n nímọ̀, wọ́n lóye, ẹlẹ́dàá fún wọn ní ohun tó tọ́ tó yẹ. Ṣùgbọ́n nígbà tí ètò amúnisìn ti wọlé, wọ́n ti sọ wá di ahoro. Gbogbo ohun tá a ní lọ́wọ́ wọ́n gbà á lọ́wọ́ wa. Ẹ rí i pé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀sìn ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Gbàtàn sì ti kẹ́sìn wá, tí wọ́n sọ pé ẹ̀sìn tiwa ò dáa, èṣù là ń ṣe, àṣe tọlọ́run, àṣe gbogbo ẹ̀. Ẹ rí i pé ibi tí wọ́n ti wọlé nìyẹn tán fi ń kó wa lẹ́rú. Bó tilẹ̀ jẹ́ pé ètò ẹrú wà lọ́dọ̀ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ṣe wà káàkiri àgbáyé, ṣùgbọ́n kì í ṣe bí wọ́n ṣe wá ń lò wá, nítorí pé bí wọ́n ṣe ń ṣe ẹrú nílẹ̀ ti Yorùbá, ẹrú a máa dánmọ. Ṣùgbọ́n tá a bá ṣe, tẹ́ bá rí àwọn ìwádìí tá a ti ṣe, ẹ rí i pé ẹ jẹ́ n fi àpẹẹrẹ ti Ilé Ifẹ̀ bẹ̀rẹ̀. A ti ṣèwádìí lórí Ilé Ifẹ̀ dáadáa. Lákọ̀ọ́kọ́, à ń pè nǹkan kan ní àpáàdì Ìlúwo, òun ni àwọn baba ńlá wa fi ṣe títì látijọ́.
Tiles.
Tiles. Àwọn àfọ́kù ìkòkò ni wọ́n tò sílẹ̀ láti ṣe títì. Kéèbó gan tó máa ṣe títì ní 16th century ni wọ́n ti ń ṣe nílé Ifẹ̀. Wọ́n tò sílẹ̀. Ẹ wo ọpọlọ tán ní láti tò sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ibi kan tá ń pè ní Igbó Olókun nílùú Ilé Ifẹ̀, àwọn baba ńlá wa ti ń ṣe àkún gíláàsì, òun là ń pè ní àkún ṣẹ̀gi. Wọ́n ń ṣe é. Báwo náà sì ti ń ṣe é? Òkúta, akọ òkúta ni wọ́n máa lọ̀ tán máa sè, tán máa fi àwọn òkúta míì sí tó máa fi di oríṣi ẹwà tó wà lára ẹ̀. Wọ́n ṣe é. Báwo náà ṣe mọ̀ pé ìmọ̀ tí àwọn lè lọ òkúta, akọ òkúta táwa di gíláàsì? Ọgbọ́n àwọn baba ńlá wa nìyẹn.
Bí a ti ń ṣe gíláàsì kéèbó tó dé.
Kéèbó tó dé, a ti ń ṣe.
Ìyẹn ìdàndàn.
Ìdàndàn, àwọn baba ńlá wa ti ń ṣe é. Nítorí pé a ní àwọn nǹkan àlùmọ́nì yẹn ní àwọn gbogbo ilẹ̀ Yorùbá ló wà. Lẹ́ẹ̀kẹta, àwọn baba ńlá wa ti ń da irin tipẹ́tipẹ́. A ti rí ní ọ̀pọ̀lọpọ̀ ibi láìpẹ́ yìí níbi tí Ọọ̀ni bàbá wa tí wọ́n kọ́ ilé ìtura sí, tá ń pè ní Ọ̀jájá Resort. A ṣe alábàápàdé ibi tí wọ́n ti ń darin látijọ́. A dẹ̀ ti fi ìwádìí wa dẹ̀ ti mọ̀ pé ó ti lé lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún ọdún tí wọ́n ti ń ṣe ń bẹ̀. Wọ́n ń darin. Òyìnbó ló dé, nítorí pé wọ́n rí wípé irin tí àdá tán bá fi irin tiwa ṣe, a lè lò lọ́dún 3. Wọ́n sì fẹ́ gbé àdá made in England, wọ́n fẹ́ gbé wọlé, torí pé ńgbà táwa wà ní kékeré, àdá made in England ni wọ́n ní àwọn baba ńlá máa rà fáwọn àgàtú tó ń bá wa ṣiṣẹ́. Tán bá dẹ̀ ti lọ láàrin oṣù 3, ó ti jó tán. Àwọn òyìnbó ti rí pé tí wọ́n bá fi wálẹ̀ o, tí à ń lo àdá tí wọ́n fi irin tiwa ṣe, ọjà tí wọn ò ní tà. Wọ́n bá sọ pé ẹ gbọ́dọ̀ dání yẹn mọ́ o. Ìwádìí mi fi hàn wípé ilé ẹ̀wọ̀n tí wọ́n kọ́kọ́ dá sílẹ̀ nílùú Ilé-Ifẹ̀ tá ń pè nílé Láàgẹ́, àwọn bàbá wa tó ń darin tí wọ́n rí irin tútù lọ́wọ́ ẹ̀, òun ni wọ́n kọ́kọ́ tì mọ́lé ńbẹ̀. Òun náà sì ṣe pa wá. Òun náà sì pa wá. Ẹ rí i pé wọ́n á ní ẹ má yá ohun ọ̀nà, ẹ má ṣe nǹkan kan, ẹ má ṣe gbogbo ẹ̀ tí wọ́n ń pè ní ẹ rí i pé nílùú Ilé-Ifẹ̀ oríṣi ọ̀nà ni wọ́n ń ṣe.
Àwọn ère.
Àwọn ère oríṣiríṣi, àwọn nǹkan kan. Kì í ṣe pé àwọn baba ńlá wa ń bọ wọ́n. Wọn kò sí àkọsílẹ̀, kò sí ayàwòrán gbà yẹn. Ayàwòrán tí wọ́n ò ní nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n á wò ó, òun la fi lè mọ bí àwọn baba ńlá, bí àwọn ọba wa, bí àwọn ọ̀nẹ́ ọ̀ní ọ̀ní, bí wọ́n ṣe ń wọṣọ, bí bàbá wa ṣe ń wọṣọ sìn àtayé àtijọ́ ni àdáyé wa bá ni. Ẹ rí i pé bí wọ́n ṣe ń kàkùn sọ́rùn, wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà ń gbà yẹn. Ṣùgbọ́n àwọn òyìnbó dé, wọ́n kó wa, wọ́n yí wa mẹ́rẹ̀. Ìrédìí ohun tí a fi wá wà bá ṣe wà lónìí nìyẹn. Wọ́n fi wá gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó yẹ ká máa tẹ̀síwájú nínú ìmọ̀ táwọn baba ńlá wa fi sílẹ̀, ṣùgbọ́n bàbá sọ fún wa pé ah, Jésù ní òǹkálukú ti fi sílẹ̀. Àwa ń dúró lórí orí ọ̀fẹ́.
Ẹ rí i pé látijọ́ àwọn bàbá wa, wọ́n bá fẹ́ fi èèyàn joyè tàbí wọ́n bá fẹ́ fi jọba, wọ́n bá fẹ́ fi iṣẹ́ kan lé lọ́wọ́, wọ́n á ní kó lọ búra. Ó tún mọ̀ pé òun ò gbọ́dọ̀ ṣèké. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n bá ti gbé Bíbélì láwọn èèyàn wa lọ́wọ́ àbí Kùránì, wọ́n á jalè, wọ́n á ṣèké, wọ́n á ní pé tọ́ Ọlọ́run bẹ. Ohun tó balẹ̀ ayé jẹ́ gẹ́lẹ́ nìyẹn. So tó jẹ́ kí gbogbo àwọn nǹkan tẹ́ bá wo irú ilé iṣẹ́ tá a wà yìí, bí ààfin Ifẹ̀ ṣe rí bí 100 ọdún 2 sẹ́yìn ni, tí àwọn bàbá bá ti lè ronú tán lè kọ́rú ilé báyìí, kí wàá ní wọn ò títà sọ pé wọ́n lọ́pọlọ. Àwọn bàbá wa lọ́pọlọ. Òyìnbó tó wá láti Germany, Leo Frobenius, ó wá nígbà tó dé tó rí orí olókun, ó lé èèyàn dúdú ò lè ṣe léyìí. Ṣùgbọ́n àwọn tí àwa sọ fún wọn pé èèyàn dúdú ń sílé wọ́n tẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ. Nítorí náà àwọn òyìnbó, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti àwọn nǹkan ọ̀làjú míì tó jẹ́ káyé dẹrùn fún wa, síbẹ̀síbẹ̀ àwọn nǹkan tiwa wọ́n parun nítorí tiwọn, ọjà wọn lè tà.
Ẹ ṣeun. A jẹ́ pé níbí a ní láti jí sọra wa jí láti inú oorun èjìká tá à ń sùn.
Bẹ́ẹ̀ ni, gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́.
Láti mú kí nǹkan bọ̀ sípò.
Ara irú ìwádìí táwa ń ṣe náà nìyẹn. Ká ó kàn dùn mí pé àwọn ìjọba wa wọn ò kún wa lọ́wọ́ láti lè àwọn nǹkan ìjìnlẹ̀ tá a bá rí láti lè jẹ́ ká kán lò ó kó bá ayé mu, kán lò ó kí kó lè kárí ayé. Ẹ wo àwọn Chinese nsìn, wọ́n mú aṣọ Kampala wa, wọ́n gbé lọ sọ́dọ̀ wọn. Tẹ́ bá rí Kampala Chinese nsìn, ó tún la tiwa, kì í tètè bó bíi tiwa. Àwọn lọ síwádìí, wọ́n tún ṣe, wọ́n wá ń ṣe rẹpẹtẹ, owó ẹ̀ wá wálẹ̀. Wọ́n ti ń pa nǹkan ọrọ̀ tiwa nìyẹn. Kí ló dé táwọn náà lè ṣe? Kí ló dé táwọn, ẹ wo gbogbo àwọn ilé iṣẹ́ tá a ti ń ṣaṣọ, tá a ti wẹ̀ látijọ́ tó parun, kí ló dé? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán fi sídìí ẹ̀ sì náà ń jíwó wọn. Kò sẹ́ni tó ní ìfẹ́ ìlú, ìfẹ́ ara òǹkàlùkù ló ń kàlùkù ń bá káàkiri. Ní tó fà á nìyẹn, ní tó fà á tí ò jẹ́ ká fi rọ́nà àbáyọ nìyẹn.
Àwọn ìlànà ìjọba, government policy, ó ń ṣàkóbá ọgbọ́n inú wa.
government policy àkóbá yẹn ti Àkóbá ti pọ̀ jù. So wọn ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ tẹ́ bá dé ìlú, àwọn ìlú èbó míì, wọ́n á ní irú yunifásitì yìí o, bóyá ìmọ̀ nípa ẹ̀rọ àbí ìmọ̀ nípa ìkọ́lé, wọ́n á fún ọ bóyá ẹ bá wa ṣe kíní kárí bó ṣe máa rí. Àti gba òmìnira ó ti lé lọ́gọ́ta ọdún, a lè ṣe sáná ẹni tó burú jáì. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nítorí náà ó yẹ ká ọpọlọ wà. Tẹ́ bá dé àwọn ìlú òyìnbó, ẹni pé àwọn èèyàn dúdú gan ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n sí nítorí pé ìlànà wà dáadáa lọ́hùn láti lè yí káwọn èèyàn ṣiṣẹ́ kán sì rí owó tán máa lò gbà. Ṣùgbọ́n bí kò rí bẹ́ẹ̀. Láìpẹ́ yìí mo lọ sí orílẹ̀-èdè àwọn Jámánì, mo ṣẹ̀ dé bí ọ̀sẹ̀ kan sí bí báyìí ni. Nígbà tí mo débẹ̀, irú àwọn koríko tó gba gbogbo inú ọgbà wa yìí, àwọn máa bí wọ́n bá ṣe ń ro ni wọ́n ń kó jọ tí wọ́n lọ ń tà fáwọn tó ń sin màálù, tó ń sin ewúrẹ́. À ń sọ pé bí ń pa wá, ìyà ń jẹ wá, ewúrẹ́ ẹ màálù ń jókòó wa, kò yẹ kí màálù máa káàkiri. Ṣé lẹ́ẹ̀kan kó wọn sínú ọgbà kan, kán sì máa mú àwọn ewé yìí. Ewé pọ̀ lọ́dọ̀ wa, igbó pọ̀ káàkiri. Ṣùgbọ́n gbà míì tí n bá jókòó, tí n bá rí tí wọ́n bá ń gé oko lọ́dọ̀ wa ń bí, oko yẹn á tún rà sórí ibi bẹ̀, kò jẹ́ kó wù káàkiri kó bára wọn mu lọ. Tẹ́ bá dé ìlú òyìnbó, wọ́n ṣe ń sàn yẹn, a máa gbàjọ tó bá ti ń gbà, tó bá máa tún wù jáde ara ti á jẹ́ pé tí ẹ bá wo èèyàn fẹ́ sùn lórí ẹ̀. Ṣùgbọ́n tiwa ò ní òrí báyìí, gbogbogbò ló wà yẹn. Ẹ tá bá rìn láti Èkó débí, ẹ rí igbó tá máa ń rí.
Rẹpẹtẹ.
Igbó wà rẹpẹtẹ. Àwa ń kégbe pé ebi ń pa wá Nàìjíríà. Ṣé Tinubu ló fẹ́ fún wa lóúnjẹ? Àwa ń kégbe pé ẹ a rí nǹkan tá a fẹ́ fi taná nílùú òyìnbó. Gbà tá a lọ sí France, ìgbẹ́ màálù àti àwọn ewé wọ́n fi ń taná fáwọn èèyàn.
Wọ́n fi gbé màálù.
Bẹ́ẹ̀ ni, renewable energy náà ń pè. Wọ́n fi ń taná fáwọn èèyàn. Ẹ wo àmọ́ igbó tó wà lọ́dọ̀ wa tó yẹ ká kójọ káà náà lè máa fi taná. Inú àwọn igbó yẹn wọ́n fi ń ṣe gas. Kí ló tá a lè ṣe? Oòrùn ló ràn látàárọ̀ dalẹ́ ń bì. Kí ló tá a lè lo solar power ká máa ṣe? Inú iléeṣẹ́ wa yìí, láti bí ọ̀sẹ̀ 2 nínà. Kí ló dé? Ọpọlọ dẹ̀ sì wà fáwọn èèyàn dúdú, ọpọlọ wa pé, ṣùgbọ́n ibi tá à ń darí ọpọlọ sí òun ló yàtọ̀. Wàhálà ta ní nìyẹn.
Ó dà, ẹ jẹ́ kí n tún mú un báyìí kó tó di pé màá padà sórí kókó tí mo dìídì fẹ́ ká sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ìṣòro àìsí omi ó gògò ńlùú yìí débi pé kálukú wá ń gbẹ́ bọ́ọ̀. Àwọn kan wá ní bí wọ́n ṣe ń gbẹ́ bọ́ọ̀ lọ́tùn lósì nílé kìíní, nílé kejì, nílé kẹta yìí, pípó léwu fún ọjọ́ iwájú.
Nínú ìrírí yín àti.
Èmi ti rìn káàkiri, bó tilẹ̀ jẹ́ pé mi ì ṣe onímọ̀ nípa kànga àgbẹ́jìndínlẹ̀ tí wọ́n ń pè ní borehole, ṣùgbọ́n lóòótọ́ ṣe pé tá a bá wúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bí awúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ilẹ̀ tí a bá wú káàkiri, ó ti máa jẹ́ kí ilẹ̀ yẹn kó má lágbára bíi ti tẹ́lẹ̀. Ó lè fa kílé ó máa ru, ó lè fa ríru ilẹ̀. Ṣùgbọ́n tá a bá wò látijọ́, àwọn bàbá wa, wọn mọ ọgbọ́n tí wọ́n fi ń kó omi jọ. Òjò ló ń rọ̀ yìí tó ń balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ yìí, kí ló dé tá a lè wábi tá a máa kó sí? Fún àpẹẹrẹ, mo lọ ìlú kan ní Benin bí ní Porto Novo yìí, Àjàṣẹ́ gbà àti ibi tá a jókòó sí níwájú ìta, wọ́n ti gbẹ́lẹ̀ ẹbẹ̀, wọ́n ti to síléètì sí, wọ́n wá ṣe gbogbo òjò tó ń rọ̀, inú ẹ̀ ló ń bọ́ sí. Tó bá dìgbẹ́ Lábẹ́ ilé.
Lábẹ́ ilé.
Tó bá dìgbẹ́ ẹ̀rùn, wọ́n wà máa pọ́ǹpù òní wọ́n ń lò gbà tí ò bá sójò mọ́. Àwa sọ pé kò sómi, ìjọba ò fún wa lómi. Kí ló tí ìjọba ò fún wa lómi, àwa náà sì fúnra wa lómi. Elédùà fún wa lómi. Àbẹ́ ìrójò tó ń rọ̀ lẹ́nu ìjọ mẹ́ta?
Púpọ̀.
Elédùà fún wa lómi. Àwa la mọ àwọn baba ńlá wa látijọ́. A lọ ṣiṣẹ́ kan ní Old Ọ̀yọ́, bí Ọ̀yọ́ ilé tó fọ́nká. Ẹ rí i pé nítòsí ààfin Ọ̀yọ́ ilé, wọ́n gbẹ́ ibì kan bẹ̀, gbogbo omi ìgbà òjò kankan, ibẹ̀ ni omi yẹn ló máa regún sí. Tígbà tí ò bá sómi, ibẹ̀ ni wọ́n ti ń pọnmi. Ẹ rí i pé àwọn baba ńlá wa, ọ̀pọ̀ baba ńlá wọn ti ń ṣe dáàmù kó yìnbó tó ṣe dáàmù. Nítorí náà, kákan lọ ọpọlọ. Ó máa ń dùn mí gbà míì tí n bá rí ẹ rí i pé láàárọ̀ Monday, ẹ máa débò mí, ẹ ra àwọn ṣọ́ọ̀ṣì, àwọn ìgìrìpá tó yẹ kó lọ sóko, àwọn obìnrin tó yẹ kó wà ní ọjà, wọ́n á wà ní ṣọ́ọ̀ṣì láàárọ̀ Monday. Àwa lè bí ń pa wá, àwa ní mírèkù, iṣẹ́ ìyanu là ń fẹ́. Kí ni iṣẹ́ ìyanu? Iṣẹ́ ọwọ́ wa ni iṣẹ́ ìyanu. Ìyẹn ló yẹ ká sọ pé kílédùà. A máa ń kọrin kan láti jọ́ ńgbà tí mo wà léwe: múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Báwo bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí àbá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ Kí ló dé tá a lè tẹramọ́ṣẹ́ wa?
ọwọ́ ẹni.
Àwa ń dó pé mírèkù máa ṣẹlẹ̀. Bí ọmọ tó ń kàwé tó fẹ́ ṣènáwó, tí ò kàwé ẹ̀, tó ń lọ ìṣòru, tó ń lọ ìṣòru, tó lè paasi? Kò sí mírèkù kankan bẹ̀ ju kó kàwé ẹ̀, kó wá sọ fọ́lọ́run pé kọ́lọ́run wá bóun fi àṣẹ sí. Ó tán. Ara táwọn òyìnbó yìí tán fi run wá nìyẹn. Tẹ́ bá lọ láti Èkó dé Ifẹ̀, ẹ̀ mọyì ṣọ́ọ̀ṣì tó wà ń bẹ̀.
Rẹpẹtẹ lọ́tún lósì.
Ṣé ilé ayé wa tún wá tó pààrọ̀?
Kò yí padà.
À ń kégbe kò sówó, corruption, corruption, corruption. Ẹ́ ṣebí lára corruption, àwọn tó ń sùn ṣọ́ọ̀ṣì, ṣé wọn ò sí mẹ́?
Wọ́n wà ń bẹ̀.
Àwọn òyìnbó máa wò wá ràn ni. Àwọn ọmọ òyìnbó kékeré, àwọn ọmọ pápá àwọn Chinese yẹn, láti kékeré ẹ, wọ́n ní kékeré ni ìmọ̀lẹ́ tí ń kọ́ mẹ́ lásán. Àti kékeré àwọn tí máa mú wọn. Ẹni tẹ ọmọdé tẹ fi ọ̀nà hàn láti kékeré, tó bá dàgbà tán, á ṣe ọ̀nà yẹn kọjá tẹ́ ń fẹ́. Ṣùgbọ́n tiwa, ọ̀nà tó yẹ ká fi hàn wọ́n, àfi hàn wọ́n o. Ọ̀nà tí ayé fi lè dá, àfi hàn wọ́n. Ọ̀nà pé ẹ ṣáà gbọ́kàn lọ́lọ́run. Ọlọ́run wà o. Àwọn baba ńlá wa gbọ́kàn lọ́lọ́run látijọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe sọ tó náà ṣe ń pè ní Olódùmarè, Olódù tí ò lọ́bì kankan, tó sì ń rí gbogbo ayé, tó sì ń fojú sọ gbogbo ayé. Àwọn baba ńlá wa gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n mọ Ọlọ́run, wọ́n mọ Ọlọ́run. Eléyìí tẹ́ wá ń pè ní ẹ wọ́n ń ṣẹ̀sìn ìbílẹ̀, kí ni jẹ́sìn ìbílẹ̀? Kí ni jẹ́sìn ìbílẹ̀? Ṣebí ká sin Ọlọ́run ni. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ìbílẹ̀ ibi tí kiri yóò ti wá bá wa ni. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn ibi tí kìíní tó wá. Pàápàá tẹ́ bá tiẹ̀ tún wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n pè lẹ́sìn lọ́dọ̀ wa ń bí, pàápàá jùlọ láwọn mùsùlùmí, bí wọ́n ṣe ń wọṣọ tí wọ́n ń dé, tọkùnrin máa wé gèlè, àṣà ilẹ̀ Lárúbáwá ni, kì í ṣẹ̀sìn. Mo lọ bí ilẹ̀ Lárúbáwá ńgbà kan, wọ́n bá ní kí n ra sábàkà, kíní bíi agbọ̀n kan tó máa fi ń dérí àwọn tó bá ti Mẹ́kà dé. Ó wá ní mi í ṣe mùsùlùmí. Ọkùnrin yẹn bá bínú, ẹkùn tó ní ilé ìtajà yẹn ló bá bínú. Ó ní ta ló sọ fún ẹ pé mùsùlùmí lélẹ̀? Ó ní àṣà wa níbí ni. Àmọ́ ní Nàìjíríà o, ẹni tó bá ti dé, aláàjì ni. Ẹ ó ní kí ló ń jẹ́ aláàjì? Ó ní ẹni tó wá gbafẹ́ ní aláàjì, tourist, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá débi bẹ́ẹ̀ pẹ̀lú mi lálàájì, abínú pẹ́ pẹ̀lú lálàájì ní tourist. Mo fẹ́ rà á kí n dé, kí n máa dé káàkiri, kí n dé wọ ṣọ́ọ̀ṣì pàápàá, kí n dé wọlé ìgbàlẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi wọ́n torí ìgbà yẹn wọ́n fẹ́ ta $10, $10 ńgbà yẹn, ó ń lọ sí bíi bóyá 5,000, mi mọ̀, mi rántí exchange rate ńgbà yẹn. Àwọn ọ̀rẹ́ mi ní kí n má rà á, Pé ₦400 náà tà lẹ́kọ̀ọ́ ní ò jẹ́ ńlá, èmi náà sáwọn bàrà. So kí ni mo fẹ́ fàyọ? Ọ̀pọ̀lọpọ̀ ohun tá ń pè lẹ́sìn tó wá ń kó bá wa ń bí òun ni àṣà lọ́hùn. Òun ló dẹ̀ jẹ́ kí ogun fi ń jà wá. Tó bá ní Boko Haram, kí ni ìtumọ̀ Boko Haram? Ìwé ò dáa.
Haramu níwèé.
Tí tó bá yẹ pé haramu níwèé, àwọn ìbọn tí wọ́n ń lò, àwọn nǹkan ìjà tán ń lò, tán bá kàwé, ṣé wọ́n lè ṣe? Olúwa ràn á lọ́wọ́.
Àmín.
Elédùà á dá sí wa nílẹ̀ Yorùbá.
Àṣẹ o. Ẹ wá jẹ́ abojú wò ó. Mo wò títí tí mo rí ilé gogoro kan ní orílẹ̀-èdè Íjíbítì ní agbègbè Gaza. Ilé gogoro yìí, àwọn òkúta rìbìtìrìbìtì onígun ni wọ́n tò jọ láti fi kọ́ ọ. Bí wọ́n ti ṣe kọjá òye ẹ̀dá èèyàn tó fi jẹ́ pé àwọn awúlẹ̀ wátàn bíi tiyín tí wọ́n jẹ́ aláwọ̀ funfun àtàwọn tí wọ́n ń rí àtìlẹ́yìn ìjọba orílẹ̀-èdè aláwọ̀ funfun lóríṣiríṣi ni wọ́n ti lọ síbi tá à ń sọ yìí ní Íjíbítì láti lọ ṣèwádìí pé báwo ni wọ́n ti kọ́ ọ. Bóyá téèyàn bá rírú ọgbọ́n bẹ́ẹ̀, á lè máa fi kọ́ àwọn ilé ìgbàlódé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn àwa márìdí ló jẹ́ fún wọn.
Kò tí wọn ò tí ì rọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá sọ ń bẹ̀ wípé ìparí èrò tiwọn ni pé àwọn ò gbà pé àwọn ará Íjíbítì ló kọ́ ọ, bóyá àwọn àǹjànú kan tàbí àwọn ìṣẹ̀dá míì tí ì ṣe èèyàn.
Ẹ ṣeun. Tí wọ́n bá ti di pé àwa èèyàn dúdú ṣe nǹkan tí ó ju tagbára tàwọn òyìnbó lọ, bí wọ́n ṣe máa ń sọ náà nìyẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti tẹ́ bá wo ìlú Ilé-Ifẹ̀. Látijọ́ wọ́n gbé odi yí káàkiri ìlú Ilé-Ifẹ̀. Tẹ́ pé odi yẹn ó máa jìn ní ìwọ̀n bíi mítà 10, tá sì fẹ̀ bíi mítà 5. Eléyìí tó tẹ̀ wá pàǹbàbà rè ní tẹ́ bá débì kan tá ń pè ní Ṣùgbọ́n Erédò lẹ́pẹ́ ní Ìlara Ẹ̀pẹ́, láti in fact láti Ìjẹ̀bú Òde lọ. Wọ́n gbẹ́ ó tó kìlómítà ó lé, ó fẹ́ ó kù díẹ̀ kó pé 200 kìlómítà tí wọ́n sì gbẹ́ tẹ́ pé ibòmíì fífẹ̀ ó tó ìwọ̀n mítà 10, jíjìn ẹ̀ ó fẹ́ tó ìwọ̀n mítà 20 tí wọ́n gbẹ́ lọ. Kí ni wọ́n fi ṣe é? Títí dàárọ̀ yìí a ti lọ ṣèwádìí bẹ́ẹ̀, àti rí ohun irin tí wọ́n ń lò, àti rí machine ńlá tí wọ́n ń lò, ṣùgbọ́n wọ́n ń lò ó. Ṣùgbọ́n mo sọ láàkọ́, àwọn baba ńlá wa, Elédùà fún wọn lágbára, ó fún wọn lọ́pọlọ, torí tí wọ́n bá pè, ó máa ń jẹ́ wọn. Tí wọ́n bá tì í, ó máa ń tì. Tí wọ́n bá là á, ó máa ń là. Òun ló fà á àwọn baba wa ní àwọn agbára yẹn tí wọ́n fi ń ṣe ohun gbogbo lọ́pọ̀lọpọ̀ ńgbà yẹn. Wọ́n sì ń lu ara wọn náà ńgbà yẹn. Ṣùgbọ́n ṣe pé tí wọ́n bá ti sọ fẹ́lẹ́dàá kó ṣe fáwọn, ẹlẹ́dàá ṣe. Tí wọ́n bá ní kẹ́lẹ́dàá lalẹ̀ kó wà mọ̀ pé àwọn fẹ́ lalẹ̀ yìí báyìí, ẹlẹ́dàá là á. Bí àwọn agbára táwọn baba wa lò nìyẹn tí ìwádìí ẹ̀ tá à tí ì rí ṣe títí dàkókò yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé díẹ̀ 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 díẹ̀, àwọn baba ńlá gan yóò máa fi àṣírí agbára yẹn hàn wá. Torí tèmi náà bá wo ńgbà kan, tẹ́ bá wo àwọn ère, ẹ wo irú ère yìí. Nígbà táwọn bàbá wa láìsí látijọ́, láti bí ẹgbẹ̀rún ọdún 2 mẹ́wàá sẹ́yìn tí wọ́n ṣe ère tó dàbí báyìí.
10,000 years ago.
Tẹ́ bá wo ojú ẹ̀, ó bá tèèyàn mu láti etí dé ẹ̀kẹ́, ó bára mu láti pé ìpéjú débi ojú, ó bára mu gẹ́gẹ́ bí tèèyàn sìn, láìsí lo mathematics, láìsí lo kọ̀ǹpútà. Ṣe ni pé àwọn bàbá ọpọlọ wọn pé bóun náà ṣe mọ̀ pé tí wọ́n bá yọ òjé yìí, ó lè ṣe báyìí. Ọpọlọ tẹ́lẹ̀ dá fún àwọn bàbá wa nìyẹn, Ọlọ́run fún wọn. Ṣùgbọ́n àwọn òyìnbó rí i pé ó dáa, ó ṣeé ṣe, náà ṣe kó bá wa wípé ah, nǹkan tẹ́ ń ṣe yìí o kò dáa o, òòṣà ni, èṣù ni. Wọ́n ní ká lọ máa sọ́nù nígbà tí àwọn bàbá tán dé, àwọn àgbà òun ni wọ́n fi make owó nísìn ní Amẹ́ríkà, ní London, ní Germany. Ní láìpẹ́ mo lọ Germany nígbà tí mo rí àwọn nǹkan, àwọn èròjà tán kó láti Ifẹ̀, wọ́n sì sọ fún wa pé kò dáa o, èṣù ni, àwọn fi ń pawó báyìí rẹpẹtẹ, owó ńláńlá ni wọ́n fi ń pa lójoojúmọ́. So bọ́n ṣe rí wa mú yẹn, òun ló fà á. Ṣùgbọ́n a mọ̀ pé yóò dáa. So tá a bá padà bí agbára tẹ́ bá wo ti Egypt yẹn, lóòótọ́ wọ́n ń ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé lákòókò gbà yẹn náà, àwọn èèyàn mìíràn wà tí Ọlọ́run dẹ̀ fún wọn ní àwọn agbára kan àtọpọlọ kan láti máa ṣe àwọn nǹkan yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí Yorùbá bá pè, tó bá kígbe nǹkan pé báyìí ló ń fẹ́, a máa júṣe. Tí a bá wo ti à ń wo ti Egypt yẹn, bí wọ́n ṣe kọ́ ẹ̀dá pè ní Egypt pyramid.
Torí wọ́n kọ ó léegun báyìí ni. Ẹ rí i pé àwọn agbára tí wọ́n ní nígbà yẹn òun ni wọ́n ń lò láti ṣe. Ẹ dẹ̀ rí wípé àwọn òyìnbó wọ́n rí ohun tó ṣe pàtàkì nílẹ̀ àwa èèyàn dúdú, látòkè ilẹ̀ àwọn èèyàn dúdú désàlẹ̀ àwọn èèyàn dúdú, ohun agbára tí Elédùà fi fún wa. Òun ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ìgbà tán ti gba ohun gbogbo tá a ní lọ́wọ́ wa, tán gbẹ̀sìn wa, wọ́n gbèdè wa, wọ́n gbàṣà wa, wọ́n sọ wá dahoro. Òun ló dẹ̀ wá báyìí. Àwọn tó sì yẹ kó máa ṣe ká yí padà, àwọn tó wà níjọba wọn ò fún àwọn tó lè ṣe lórí ọ̀fẹ́ àti máa ṣe. Wọ́n gbé dání. Àwọn tó dúdú yẹn, irin ló wà ńbẹ̀.
Bó ṣe wúwo yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú bí eléyìí náà ṣe wúwo.
Bẹ́ẹ̀ ni, torí pé irin ni, irin máa ń wúwo.
Yàtọ̀ sí àwọn irin tá à ń rà ní ọjà lónìí.
Bẹ́ẹ̀ ni, fúlẹ́fúlẹ́ lẹ́ ń rà. Àwọn irin àtijọ́ nìyẹn.
So àwọn baba ńlá wa.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí a ṣèwádìí eléyìí, ó ti lé ní 2,000 ọdún tí àwọn baba ńlá wa ti ń ṣe níbi ilé iṣẹ́ tí bàbá wa ṣe, Ọ̀jájá Resort. Ibẹ̀ la ti rí ṣèwádìí yẹn. Tẹ́ bá dẹ̀ wò, ẹ́ rí báyìí, àwọn baba ńlá wa ti ń da irin tipẹ́ tipẹ́ tipẹ́. So wọ́n ti ní òye bí a ṣe ń darin kóyìnbó tó dé. Ṣùgbọ́n gbà tóyìnbó rí pé irin tá à ń dà yìí o, ẹ̀ bá lo àdá ẹ̀ ní ọdún 3, kò ní jẹ tán. Kì í dẹ̀ sí pé lè tẹ́ máa lò ní wákàtí 2 tí ó ti kú, tẹ́tùn lọ fáìlì ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń lò sí ló tún mú sí. So ṣùgbọ́n àwọn òyìnbó ti rí pé àwọn eléyìí wọn ò ní jẹ́ ká rọ́jà wa tà.
Ṣe ló dàbí, ó fẹ́ dàbí yangí.
Ẹ Inú yangi náà ti ń gbérin jáde, ṣùgbọ́n lójú àwọn yangi tó ń farin jáde.
Ó tún dàbí irin.
Àti rí káàkiri inú nílùú Ilé-Ifẹ̀ yìí, ó wà nínú campus bíbá ní Commercial Farm, a rí ní Yekere, a rí ní Ọlọ́dẹ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ń darin látijọ́.
Àwọn ibi tí wọ́n ti ń ṣe ìdàrọ̀ irin.
Ìdarin, bẹ́ẹ̀ ni, eléyìí náà ń pè ní dàrọ̀.
Tó túmọ̀ sí pé ìran adúláwọ̀ níṣẹ́ púpọ̀ láti ṣe.
A níṣẹ́ púpọ̀ láti ṣe tó pọ̀ gan-an láti ṣèwádìí. Láìpẹ́ yìí, ìkan nínú àwọn èèyàn wa, olóyè Tolúlàṣẹ láti orílẹ̀-èdè Benin, ó lè jẹ́ pé ọmọ Iléṣà ni kí wọ́n tó lọ dúró sí Benin, ó ti ṣe ìwádìí àbí ìwárí álífábẹ́ẹ̀tì ọmọ káàárọ̀ oòjíire tó pè ní Odùduwà alphabet, álífábẹ́ẹ̀tì tó ń sọ̀rọ̀. A ti ṣe ìwádìí ẹ̀. Ohun tí a tún wá fi ìdí ẹ̀ múlẹ̀ ni pé ìgbà tí wọ́n wá tá a lọ sí Ìdànrè, torí ibì kan wà ní Ìdànrè tí wọ́n kọ nǹkan kan sí ara òkúta.
Bẹ́ẹ̀ ni, àpáta ńlá yẹn.
Àpáta ńlá yẹn. Ìgbà tí a wá wo ohun tí wọ́n kọ yẹn pẹ̀lú Yorùbá álífábẹ́ẹ̀tì Odùduwà tó gbé lọ́wọ́, ó ṣètumọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá yá o, ẹ kúrò níbí o, ẹ lọ síbòmíì. Ẹ sì rí i pé 1939 ni wọ́n kúrò níbẹ̀ yẹn, ni wọ́n bọ́ sísàlẹ̀. So ó rí i pé ẹlẹ́dàá ti fi nǹkan hàn wá.
Ọ̀kan lára alphabet wọn.
A fẹ́ máa Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ dàbí A, ó tún fẹ́ dàbí K.
Ẹ̀hẹ́n. Ó ní mi ò kàn níwèé yẹn lọ́dọ̀ tí Odùduwà alphabet jẹ́ bí ìsìn ni kí n fi hàn yín. Àti ń ṣèwádìí lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè tí wọ́n ń fẹ́ ká tètè ṣèwádìí. Iṣẹ́ tó pọ̀ lọ́rùn mi ni ò jẹ́ ká ti ṣèwádìí yẹn tán la fi rí. A fẹ́ lọ ṣe ìwúlẹ̀ wá tàn bẹ́ẹ̀. Tá a bá wúlẹ̀ wá tàn bẹ́ẹ̀, à á lè mọ àkókò wo gan-an ni wọ́n àwọn baba ńlá wa ti débẹ̀ yẹn, ni wọ́n ti kọ àwọn nǹkan yẹn.
Èyí á tún ràn wá lọ́wọ́ sí i nínú ìwádìí tá a fẹ́ lọ ṣe nílùú Ìdànrè, torí a lọ sáàfin kábíyèsí.
Tẹ bá dókè, tẹ bá wo òkè yẹn, ẹ rí i pé àwọn baba ńlá wa wọ́n dábìrà. Ọpọlọ dẹ̀ wà fún wọn torí pé ibi tán kọ́ ààfin yẹn sí, àárín òkúta ló yí káàkiri. Tó sì tó àpẹẹrẹ ìdáàbòbò nìyẹn. Torí kò sí ẹni tó lè dédé lọ wọnú ààfin yẹn. Ọ̀nà kan tó lè gbà wọbẹ̀ wà. Ọ̀nà táwọn dẹ̀ lè gbà jáde wà tó jórí òkè. Tẹ bá sì wò, tẹ bá wo Ìdànrè, bí jẹ̀gbọ́ orí òkè, omi máa ń wà, àgbàrá máa ń wà. Wọ́n ṣe ṣe gọ́tà wọn pẹ̀lú òkúta tán tẹ̀lé lórí. Ẹ rí pọ́pọ́lọ́ tí wọ́n wà kóyìnbó tó dé. Bọ́yìnbó ṣe ń ṣe gọ́tà tán ń ṣe kínní, àwọn tí ń ṣe tipẹ́tipẹ́. Ọlọ́run ran àwọn ọmọ káàárọ̀ òjìrè lọ́wọ́, ṣùgbọ́n tọ̀ Olódùà gbà lọ́wọ́ amúnisìn ni.
Lọ́pọ̀ ìgbà tí a bá lọ ṣàbẹ̀wò sí àwọn babaláwo, àwọn oníṣègùn àtàwọn àgbà àtijọ́, Wọ́n ṣáà máa ń tẹnu mọ́ ni pé ìran Yorùbá, ìran alágbára ni, ìran ọlọ́gbọ́n ni. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ́yín, ibi tí ọ̀rọ̀ dé dúró, ó máa ń ṣòro láti gbàgbọ́ nítorí ibi tí nǹkan dé lónìí, àti pé àwọn agbára àgbà yẹn, ọgbọ́n àgbà yẹn, ó ti ń parẹ́. Kí wá ní ìran Yorùbá ó ṣe tí àwọn ọgbọ́n ìgbàanì àtagbára ìgbàanì tí ò kàn ní di àlọ́ lásán létí aráyé, tí ó jẹ́ ìtàn tó wúlò fún ìran tó ń bọ̀, nípa pé yóò jẹ́ kí ọgbọ́n wa lé sí i, kó kún sí i, láti fi lè ṣe tó tayọ táwọn baba ńlá wa ti ṣe? Fún àpẹẹrẹ nísìnyí, Ifá, Ọ̀rúnmìlà òun ni ó ń ṣe àmúlò ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà ìkọ́ nǹkan àtijọ́. Láyé àwọn Socrates.
Àwọn onímọ̀, báwo la ṣe ń pè wọ́n, philosopher.
Àwọn philosopher àgbàanì.
Àwọn tán ríjọ́ ọ̀la, tí wọ́n mọ̀rọ̀ ọ̀la sílẹ̀.
Àwọn bíi Socrates.
Àwọn olùmọ̀ràn.
Ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn babaláwo ilẹ̀ Yorùbá, ìlànà tí Ọ̀rúnmìlà fi sílẹ̀ nígbà yẹn náà ni wọ́n sì ti dúró lé lórí láìsí àfikún sí i. Kí la lè ṣe?
Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bí mo ti ń sọ látẹ̀yìnwá, tẹ́ ẹ bá wo Ifá, Ifá kì í ṣẹ̀sìn. Ìmọ̀ ìjìnlẹ̀ ni ó ní Ọ̀rúnmìlà l'Elédùà fún Ọ̀rúnmìlà tó fi ń lànà gbogbo ẹ̀yẹn. Ẹ rí i pé látijọ́ tí ohun gbogbo bá fẹ́ ṣẹlẹ̀, àwọn bàbá wa, wọn á tọ̀ babaláwo lọ. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀run là á dífá. Tá a bá dífá lọ́rọ̀ ọ̀run, ní tí ó bá kí ni à ń pè lọ́rọ̀ ọ̀run, ọ̀sọ̀ọ̀sẹ̀ láti wọn bàbá ńlá wa máa ń dífá pé kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Wọ́n ń ṣèwádìí yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ yàwó, wọ́n á lọ ṣèwádìí, wọn á dáfá sí i. Ifá sọ fún ẹ pé ilé ìyàwó tó ń lọ yìí o, ibẹ̀ ò dáa o, ṣùgbọ́n tó bá ṣe báyìí o, ó ṣeé ṣe kó yí padà o. Ṣùgbọ́n nísìnyí àwọn òyìnbó, bí mo ti sọ, wọ́n ti sọ fún wa pé gbogbo tiwa yẹn tèṣù ni, ó jẹ́ ká pàtì òun náà láyé sí ibi di irú táyé ò dáa mọ́. Nítorí pé nígbà tá a bá ń sọ àwọn onímọ̀ ìmọ̀ àtijọ́, philosopher, tá a bá wò náà, Ọ̀rúnmìlà philosopher tiwa ni, torí wọ́n mọ ó mọ Ọlọ́run fún wọn ní ìmọ̀ tọjọ́ ọ̀la lẹ̀, torí pé Ifá, tẹ bá wo Ifá pẹ̀lú àwọn odù 16 tó wà nínú Ifá, wọ́n fi ń ṣe atọ́nà fún wa ni, wọ́n fi ń ti ìpìlẹ̀ ọjọ́ ọ̀la, wọ́n fi ń ṣe fún wa. Ṣùgbọ́n sìn, kí ló dé? Torí pé wọ́n ti gba ẹ̀sìn wa, wọ́n gba àṣà wa, wọ́n gba èdè wa àti wá pàtì. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì pàápàá sìn, ṣe pé àmì là ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀, kí ni ìtumọ̀ àmì? Àwọn baba ńlá bàtà wà ní kékeré, wọ́n ní àmì o, àmì àṣẹ, àṣẹ ó ní ìdáhùn sí àdúrà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà táwọn òyìnbó ti dé tán, ti gbé amen lé wa lọ́wọ́, amen lásán di àmì. Ẹ rí i pé ṣọ́ọ̀ṣì nísìnyí, àwọn màmá arúgbó kan, amen ni wọ́n sọ, wọn tẹ̀ sàmì mọ́. Yẹn pé wọ́n ti gba gbogbo èdè wa yẹn, gbogbo ìfun wa yẹn, wọ́n kó wa gbà tán. Bá a bá padà sẹ́sẹ̀ àárọ̀, kò lè nítumọ̀. Àwọn èèyàn máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, Odùduwà, àwọn òrìṣà. Tẹ́ bá wo ọba kan ńlẹ̀ Yorùbá, ó ní òrìṣà ṣe bákan, òrìṣà ṣe bákan. Bí ẹ̀yin a gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sọ́ba o, ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn pé èmi gan fẹ́ di òòṣà. Tí n bá lọ, kí ló máa jẹ́ n di òòṣà? Ohun tí n bá ń ṣe fún ìlú mi, fún àwọn ènìyàn mi, fún orílẹ̀-èdè mi ló máa jẹ́ kí n di òòṣà. Nítorí pé nígbà tó dúdú àwa láyé, kò sẹ́ni tó ń bọ o, kò tẹ̀ sí pé à ń bọ nǹkan, kò sẹ́ni tó ń bọ Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n ìgbà táwọn baba ńlá wa rí ohun ribiribi tí wọ́n ṣe, òun ni wọ́n ṣe ń ṣàpọ́nlé fún wọn. Tí òyìnbó máa sọ, wọ́n ní wọ́n ń worship idol. Kí ló ń jẹ́ idol? Tàbá wo ìtumọ̀ idol ní Yorùbá ni pé ẹni tó rí nǹkan gbé ṣe, òrìṣà. Ẹni tó rí nǹkan gbé ṣe ni. Ẹ rí i pé àní àwọn ẹni tó rí nǹkan gbé ṣe nípa bọ́ọ̀lù gbígbá, àwọn òyìnbó á pè ní football idol. Wọ́n á lé àwọn kan tó rí nǹkan gbé ṣe nípa orin kíkọ, wọ́n á ní musical idol. So kí ló wá burú pẹ̀lú idol tiwa, tí àwọn òòṣà tiwa? Mo lọ síbi kan, a lọ fẹ́ lọ ṣèwádìí. Bàbá yẹn, nígbà tó fẹ́ mú wa lọ orí òkè ibi tí wọ́n dé sígbà tán kò fẹ́, ó gbé àwòrán Awólọ́wọ̀ sí igunlé ẹ̀.
Ló bá ní àbá mi mẹ́ lọ lónìí o, kí n má ṣe láyọ̀, kí Èdùmàrè tẹ̀lé mi, kí ni ká bá ní bàbá eléyìí ó ń ṣe Muhammed, ah, ó ní Jésù tó nìyẹn, nítorí pé gbà tí ẹ̀kọ́ di ọ̀fẹ́ ní 1955, bàbá òní kóńkó mi tó ti ń kọ́ ilẹ̀ oko kó lọ kàwé, òun sì kàwé, òun dẹ̀ ṣiṣẹ́ ìjọba ẹ permanent secretary federal ministry tó ń fi retire. Oníta ni Ọlọ́run rán sóhun. Ìrèdí táwọn bàbá fi ń pe òòṣà nìyẹn. Ẹni oríṣà dáwálé ayé tó tó nǹkan sí ẹ wòṣẹ́ táwọn lọ́wọ́ ti ṣe sílẹ̀ ìjó parun.
Ọ̀pọ̀ sì ń jẹ́ dòní.
Ọ̀pọ̀ ń jẹ́ dòní.
Ńlá sì ń jẹ́ dòní.
Bẹ́ẹ̀ ni. So ìtumọ̀ bó ṣe rí nìyẹn. Torí náà tá a bá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ yẹn, ẹ bá bá ń ṣe ẹ̀sìn, ìyẹn bá jẹ́ mùsùlùmí, bá jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní kó má tọ ìlànà ìbí ẹ̀. Ìlànà ibi oníbi tá a tẹ̀lé ló ń bàbí jẹ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ti dàrú nítorí pé tó bá ti bóyá tó bá jẹ́ Deeper Life àbí o jẹ́ Anglican àbí o ṣe kankan, tó bá ti ṣe wà níbi igun eléyìí, òṣìṣẹ́ ara wa. Ilẹ̀ yóò bò rí bẹ́ẹ̀, àwọn baba ńlá wa ò rí bẹ́ẹ̀. Ò bá máa ṣògùn, ò bá máa ṣe Ọya, ò bá máa ṣe kankan, ìjọ tẹ bá jọ ń sọdún báyìí, ẹjọ́ ń jẹun ni, oúnjẹ ló wà ń díẹ̀. Ṣùgbọ́n sí àti ìyàsọ́tọ̀ àti bàjẹ́ àti pínra wa yẹ́lẹ́yẹ́lẹ́, òun náà ni ò jẹ́ kóun wá ṣọ̀kan. Òun ni ìyà dẹ̀ ṣe ń jẹ wá lórílẹ̀‐èdè àwọn ènìyàn dúdú. Nítorí náà a gbọ́dọ̀ padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀. Tá a bá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀, ẹ rí i pé àwọn ìlànà ńlá bàbá wa fi lélẹ̀ yóò máa hàn sí wa, a ó máa mọ̀. Àwọn kan pàápàá ó máa yọ sí wa láti sọ fún wa pé ẹni tó ṣe ná tẹ̀bí kì í ṣe pé ọjọ́ kan ló lé ló ṣe, ṣùgbọ́n ọjọ́ kan ní Elédùà fún ní ọpọlọ pé mú kan kéjì. Ẹ̀ẹ́dì àwọn bàbá wa ní kẹ́ mú kan kéjì kẹ́ gbalẹ̀ aláwo lọ. Ìyẹn ni pé kẹ́ lọ ṣèwádìí, kẹ́ béèrè. Wọ́n jókòó, ẹlẹ́dàá sì fi hàn pé wọ́n sílé sílé mú nǹkan báyìí sí papọ̀, tó bá sí papọ̀ yóò tán náà, ó tán. Ntọ́nà fún wọn nìyẹn. Ọlọ́run dẹ̀ fún wọn n tó lè mú àwọn baba ńlá wa tí wọ́n délé dùn àsọ fún wọn pé ẹ mú akọ òkúta, ẹ lọ, ẹ ṣe o, ẹ mú àwọn òkúta mi tó ní àwòrán mọ̀nàmọ́ mi mo bá yẹ pé colour, different colour.
Àwọ̀.
Àwọ̀, àwọn àwọ̀ oríṣiríṣi, búlù ní, green ní, red tí wọ́n pọ̀. Wọ́n á mú òkúta àtún là ń pè látijọ́ tí wọ́n fi ń kọ orúkọ sí ìdí àwo wa látijọ́. Wọ́n á lọ́ pọ̀ pẹ̀lú àǹkan mi, òun náà fi ń ṣe àwọ̀ pupa. Tí wọ́n bá ṣe mọ́, Ọlọ́run tó fún ọba wọn lápọlọ láti ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún sẹ́yìn.
Kí èbó tó dé la ti ń ṣe àwọn àwọ̀ wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn colour.
Bẹ́ẹ̀ ni, tá a ti rí dáadáa. Nítorí náà a gbọ́dọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀. Kì í ṣe àwọn èèyàn wa gbà mí wọn ní ẹ ń sin òòṣà. Kí ló jẹ́ pé wọ́n á ń sin òòṣà? Kò sí òòṣà kankan tí Yorùbá ń sìn. À ń ṣàpọ́nlé fáwọn baba ńlá wa ni. Tí a bá sọ pé Ọbàtálá, à ń wo ohun tó Ọbàtálá ṣe lótùfẹ̀ ní. Tá a bá wo Oòduà, ohun tó Oòduà ṣe lótùfẹ̀ ní. Àpọ́nlé ẹ̀ là ń ṣe fún wọn. Kí ló dé tó bá di on 25, a máa ṣe ọjọ́ bíi Kérésì, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá di ìgbà kan, à ń ṣe Mọ̀lúd Nàbíù. Kí là ń ṣe? Bó ti rí fún àwọn baba ńlá wa náà nìyẹn. À ń rántí wọn fúnṣẹ́ rere tí wọ́n ṣe. Nítorí náà ká làwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, wọ́n rántí pé ọ̀la ń bọ̀, ẹ̀san ń bọ̀, àwọn náà á lè ṣe rere, ká lè sọ wọ́n di òòṣà. Ṣùgbọ́n wọn ò rántí ọ̀la, wọn ò rántí ibi tí wọ́n ti wá, wọ́n rántí tàwọn nìkan. Wọ́n ti mọ̀ pọ́nrọ̀ tá à ń kó jọ yìí, jọ àbá ti kojú dé Ló palẹ̀, ló parí.
ládàálẹ̀.
A ní mú nǹkan kan, a ní mú lọ.
Abájọ tí Yorùbá fi máa ń pé èèyàn ò sunwọ̀n láàyè, ìjọ àbákú làdèrè.
Bẹ́ẹ̀ ni.
Èrè tí Yorùbá ń sọnù.
Bẹ́ẹ̀ ni, èrè gẹ́lẹ́gẹ́lẹ́, èrè tí Yorùbá ń sọ nìyẹn, because ẹni tó bá ṣe eré á dèrè tó dáa, ẹni tó bá ṣe níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà tá à rántí orúkọ ọmọ báyìí. Ìyẹn orúkọ Awólọ́wọ̀ parẹ́.
Ó dòódì.
Ó dòódì, ó tán, ó ti dèrè títí ajá ó ní bàbá yẹn ṣe gbé sí ẹ̀gúnlé ẹ̀, ó ti dèrè fóun. Ó ti di ẹni aláàánú fóun, di ẹni tọ́lọ̀ náà sí fóun. Ó tán, ó kálukú náà lè lédùn àmọ́ rán èèyàn sí i láti ṣe rere ẹ. Ṣùgbọ́n àti wá pa gbogbo ẹ̀ tì ẹ, wá ní ẹ̀ ń ṣe òòṣà, ẹ̀ ń ṣe ọmọ kan. Mo ní kó lọ ṣèwádìí nípa Odùduwà, kó lọ inú igbó Oòduà, kó lọ ṣèwádìí. Ó ní Jesus forbid. Mo ní ok, Jesus náà máa forbid the result kò tó bá ti lè ṣe é. Ṣe rí ọpọlọ tí àwọn òyìnbó kó sí wa lọ́pọlọ nìyẹn pé ìbílẹ̀ nǹkan tiwa. Tẹ́ bá sì wò ó, ẹ à ń sọ wípé gbogbo àwọn igbó wa ni wọ́n ti ń gé dànù, ni wọ́n ti ń ṣe.
Ẹ rí i pé gbogbo igbó ẹbọra táwọn babaláwo aṣọ, kì í ṣe torí ẹbọra ni wọ́n ṣe ń ṣe. Àwọn náà wọ́n ọ̀nà àti dá àwọn igbó sí nítorí ọjọ́ ọ̀la ni. Ká má ba gbogbo ẹ̀ jẹ́ ni.
Igbó ẹ̀wọ̀.
Igbá ẹ̀wọ̀, kí la ṣe ń pè ní igbá ẹ̀wọ̀? Nítorí pé kí wọ́n lè wọ́n fi ọ̀rọ̀ àpọ́nlé yẹn sí, káwọn èèyàn má dédé wọbẹ̀ lọ́nà tí ò tọ́.
Káwọn ọdẹ má kàn máa lọ nínú ibẹ̀.
Má dé lọ máa pa ẹran Bẹ́ẹ̀ ni, òun làwọn òyìnbó ń pè ní conservation. Ọ̀nà tó fi ń kọ́ tá a fi ń ṣe conservation tiwa nìyẹn. Ọ̀nà táyé biodiversity wa fi ń wà nìyẹn. Ṣùgbọ́n gbà táwọn òyìnbó dé, àwọn náà dẹ̀ tí wọ́n tá a ní irọ́, ẹ lọ gé dànù, igbó ẹbọra ni, ẹ lọ kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀, ẹ lọ kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Wọ́n bàjẹ́ àbọ̀ wọ́n bàjẹ́?
Wọ́n bàjẹ́.
Ó tán.
Làwọn èèyàn ọmọ náà bá bẹ̀rẹ̀ sí wò pé ṣé bá sọ pé gbọ́ ẹ̀wọ̀ ni Ibo làwọn kan wọ bẹ̀ tán débi láì mọ̀ wípé ìlànà ni.
Igbá ẹ̀wọ̀ ni. Làwọn kan wọ̀ tí ò láì mọ̀ pé ọgbọ́n Ìlànà tí àwọn bàbá wa là lẹ̀ nìyẹn. Ẹ má wọ ọbẹ̀ kíbẹ̀ lè dúró bó ṣe wà látijọ́. Ó parí. Igbó òun lẹ́rí láàrin ìlú Ilé-Ifẹ̀ mọ́. Tẹ̀tẹ̀ bá dẹ̀ dé ìlú òyìnbó, àwọn ibì kan wà tán fi sílẹ̀ nílùú òyìnbó Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ pẹran tó wà ń bẹ̀, o gbọ́dọ̀ gígi tó wà ń bẹ̀.
tó jẹ́ gbọ́ ẹ̀wọ̀ tiwọn.
Èmi ìyàwó mi lọ ibi orílẹ̀ kan l'Amẹ́ríkà ní North Carolina. Gbàdó di ìrọ̀lẹ́ tá à ń lọ làrí àwọn ìgalà títí wọ́n ti tí ìwo wọn ti tó ti ń sin agbọ́n. Wọ́n sì ń kọjá lọ títì, mọ́tò sì àdúró dè wọ́n pé kán kọjá tán. Ká nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń dààmú bò.
Pípa ọbẹ̀.
Bó o bá ṣèṣì Bó o bá ṣèṣì mú ọ̀kẹ́rẹ́, olú ẹ̀ ti wọ ẹ̀wọ̀n. Àwọn fọgbọ́n dá tiwọn dúró, ṣùgbọ́n títí wa, igbó àìwọ̀ ní ẹ lọ́ọ́ bàjẹ́.
Igbó ẹ̀wọ̀ àwọn baba ńlá wa àgbà náà kò wá sí mọ́.
Kò sí mọ́ o.
Ìjọba ò sì gbé ètò kalẹ̀ ká lè dàbí tàwọn.
Gbé ìgbésẹ̀ Bẹ́ẹ̀ ni, tó fà á nìyẹn. Tó ara wàhálà ta ní nìyẹn, a gbọ́dọ̀ padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀, ká bẹ Elédùà kó mú ọgbọ́n ìgbàanì kó tún fún àwọn ọmọ wa, kó fún àwa pàápàá, ká lè sin tó tọ́ àti tó yẹ. Ó parí.
Nígbà tó sì ti já wa gbà kúrò lórí ìlànà táwọn baba ńlá wa ń tọ̀.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ èyí lẹ sọ ń sìn bí wọ́n ṣe ń ṣe kọ́lọ̀ látijọ́ tí ọ̀pọ̀ èèyàn ò tiẹ̀ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe Bẹ́ẹ̀ ni.
Irú orin báyìí, ọ̀pọ̀ ò mọ̀ wípé à ń ṣe orin nílẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni o.
A rò pé ńgbà tí èbó dé la tó ń ṣe irin.
Àwọn baba ńlá wa ti ń ṣe dáadáa lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún ọdún kóyìnbó tó dé.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Elédùà, ọmọ Yorùbá, Elédùà fún wa lọ́pọlọ.
Wọ́n ti wá já wa gbà tán báyìí, ìlànà tuntun tí wọ́n fẹ́ fẹsẹ̀ wa tọ̀, wọn ò fààyè gbà wá ká tó rí lò dáadáa dójú àmì níbí.
Gẹ́lẹ́, bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ti lè lò dójú àmì, ẹ ti bà ilé iṣẹ́ wọn jẹ́, ẹ ti bà ilé ìtajà wọn jẹ́. Nítorí tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, ṣébi tí ẹ bá ti ń ṣe àdá tiyín, made in England ò ní sí mọ́, made in China ò ní sí mọ́, made in US ò ní sí mọ́. Láti yọ àwọn bàbá wọn á hun aṣọ, aṣọ kíjìpá, òun ló wà fúngbà òtútù, àdìrẹ ló wà fúngbà ọ̀sán nígbà ooru. Ẹ wọ̀ tuntun, ẹ ṣe Bẹ́ẹ̀ ni.
ara rú ẹ̀ kan rẹ̀.
Ṣùgbọ́n sì tẹ́ bá wọ̀, wọ́n lè sọ pé ẹ̀ ń wọ òòṣà, torí pé mi máa ń sábà dé bìlà abetí ajá, wọ́n á ní babaláwo ni mí. Kí ló jẹ́ mi ò sì lè di babaláwo? Tọ́lọ́ bá fún mi ní ìmọ̀ àti ọgbọ́n bíi ti Ọ̀rúnmìlà, kí ló dé tí mi ò lè ṣe babaláwo? So gbogbo ìyẹn ni wọ́n fi bà wá jẹ́, wọ́n fi kó bá wa, wọ́n fi rìn wá dín. Àwa náà ti wá di, àti wá di ẹ tí ẹ máa wò. Nígbà tí ẹnìkan á sọ fún ẹ wípé kó o lè rí ọ̀run wọ̀, o gbọ́dọ̀ mo wo kinní kan, wọ́n mi mọ ìka ìlú tán náà ti mú ọkùnrin yẹn, ẹ̀gbọ́n ṣe lẹ̀ Kwara àbíbo ni, tó ní kán dá owó tó máa fi tẹ́ máa tó kálukú máa gun plane lọ dọ́dọ̀ Ọlọ́run.
Àwọn èèyàn náà sì ń tọwọ́ bá Wọ́n sì ń dá.
Wọ́n sì ń dá. Ṣe pé orí ti dàrú? Wọ́n á ní kó pásítọ̀ kan jẹ́wọ́, ó ní ọgbọ́n làwọn ń dá sí i. Ó ní tán bá ti ní kí tán bá ti ṣe báyìí pé mírèkù owó máa wọnú àpò yín, wọ́n á ní ẹ dijú kẹ́ máa gbàdúrà. Ó ní wọ́n á sì rà máa mówó, wọ́n á máa fi sínú báàgì àwọn kọ̀ọ̀kan tán ti fojú sùn bẹ́ẹ̀. Nígbà bá dijú tán, ẹ wọnú báàgì yín, owó ti dé. Wọ́n ti sọ wọ́n dẹ̀bọ́ra. Ọlọ́run ni ó yọ wá.
Àmín.
Elédùà yóò sì mú wa, yóò jẹ́ ká ṣe rere. Ẹ àwa Yorùbá, Ọlọ́run fún wa lọ́gbọ́n àtọ̀gbọ́n lápá. Àwọn ọmọ káàárọ̀ òjíire, Ọlọ́run fún wa lọ́gbọ́n, ìmọ̀ àti òye. Kọ́lọ́run jẹ́ kí ìgbọ̀wọ́ rà wá padà. Awólọ́wọ̀, owó kòkó ló fi kọ́ Cocoa House, àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè àwọn èèyàn dúdú. Òun ló fi ṣe tẹlifíṣàn, àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè àwọn èèyàn dúdú. Kí ló wá dé? Àwa tún lépo, àtúnjìyà epo.
Má ṣe.
Ó ṣe ìgbà yẹn, ẹ̀rù Ọlọ́run wà tó dà pé tí ó bá má ṣe é ni.
Ìbẹ̀rù wà.
Ìbẹ̀rù wà, ṣùgbọ́n sì ìbẹ̀rù ò sí.
Tí n bá ṣe tí ò dáa, tó bá dalẹ́, màá ní Ọlọ́run dáríjì mi, oore ọ̀fẹ́ wà.
Kódà bọ́rọ̀ bá tún wíyàn bá tún ṣe tí ò dáa, tó bá di pé ó jìyà níbàámu pẹ̀lú ìlànà òfin, Àwọn ọgbọ́n oríṣiríṣi tún wà.
Bẹ́ẹ̀ ni. Àgbọn Á tún wà. Àwọn onídàájọ́ wọn á tún ti dàrú bákan, àwọn ọlọ́pàá wọn á dàrú bákan. Ọlọ́run yọ wá, kò sí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá látijọ́ o. Ká padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ òní kókó.
Ẹ ṣeun púpọ̀, Professor Adisa Ògúnfọlákàn.
Ẹ ṣé, mo dúpẹ́. Yóò máa ju yín ṣe. Gbogbo ìlànà tẹ́ ń ṣe fáwọn ọmọ Yorùbá láti mọ rírì àṣà, ìṣe wa, Olúwa yóò máa fún yín ṣe.
Àṣẹ.
Elédùà ṣe fún Ọ̀rúnmìlà lọ́gbọ́n ìmọ̀ àti òye, yóò máa fẹ́yìn náà ní ọgbọ́n ìmọ̀ àti òye.
Àmín àṣẹ.
Òye yín ò ní dọ́bà o.
Àmín àṣẹ.
Yóò máa ju yín ṣe o.
Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, bẹ́ẹ̀ bá ń lọ wájú, Elédùmarè á wà wájú yín. Bẹ́ẹ̀ sì ń bọ̀ lẹ́yìn, Elédùmarè yóò wà lẹ́yìn yín o.
Àṣẹ o.
Ní fi yín lẹ̀.
Àṣẹ.
Porogodo ò ní lù mọ́ yín o.
Àṣẹ o.
Porogodo ò ní lù mọ́ yín o.
Àṣẹ.
Yóò máa ju yín ṣe.
Àṣẹ.
Ẹ ṣé fún takuntakun tẹ́ ń ṣe. Ohun tí ó yẹ ká máa ṣe ní káwọn ìjọba wa kán kún yín lọ́wọ́ láti máa ṣe lé òní pàtàkì, nítorí pé irú eléyìí ká là wá lọ́yẹ̀ bó ṣe yẹ ká ṣe. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń jọba, torí ẹ̀mí àti yan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ, wọn ò jẹ́ kán kọbi ara sí, wọn ò jẹ́ kán kọbi ara sí. So ṣùgbọ́n yóò máa jó wa sí, Olúwa sì máa tì lẹ́yìn.
Ẹ ṣeun. Àmọ́ rírì ìfẹ́ tẹ ní sí wa àti sí ìran Yorùbá tí ẹ fi ń fààyè gbà wá nígbàkigbà tí a bá sọ pé a tún dé sí yín lọ́rùn láti tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀ nǹkan, láti fi jẹ́ kí ìmọ̀ kó di èyí tí ó fọ́n káyé nípa ìran wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀.
Yóò máa ju yín ṣe, mo dúpẹ́ o.
Ẹ pẹ́ fún wa sà.
Mo dúpẹ́ o.
Yes sà.
Ẹ mọ rìnnà yẹ o.
Àmín àṣẹ. Títí ìgbà míì tí a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.